Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ sọ pé orú mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún yìí.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹgbẹ́ aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá o wá o, ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wá, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé bọ́ wà níléèwé ńkọ́, máa wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Japa ní sẹ, Mr. Japa ó pọ̀.
Àníkọ́jú ilé ìṣàṣemọ̀ ìṣàánú àwọn ọmọ.
Mo jẹ́ tù.
Ṣé bàbá?
Mo jẹ́ tù.
Ẹlẹ́gbọ̀n ẹ Mr. Alẹ́ Friday náà ni ẹ wá mi jáwé yẹn sí pẹ̀lú orin yẹn.
Darling, má ṣe bá mi wí o, bá mi wí, bá mi wí, ìyàwó mi, má ṣe bá mi jà, bá mi jà, bá mi jà lọ́wọ́ yìí, Mr. Japa.
Mr. Japa, ó yẹ gbé mi débẹ̀. Kí ni Japa lára Friday lámọ̀ làwọn yẹn sí tẹ́lẹ̀? Japa, ìwà oní Japa bẹ̀rẹ̀, kí ni ìtumọ̀ Japa?
Everybody fẹ́ jápa lọ London, ìlú ọba. Gbogbo èèyàn ló fẹ́ jápa lọ Amẹ́ríkà, ìlú ọba. Jápa, bílùú wa ṣe rí lọ́wọ́lọ́wọ́ tí everybody ń pariwo epo wọn, kò sí security, iṣẹ́ ò lọ bó yẹ kó ṣe lọ, àwọn èèyàn ń wá greener pasture, everybody ń wá ọ̀nà àti jápa. Ṣùgbọ́n akọrin jápa láti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé tẹ bá délùú London, bó o ṣe ò jẹ ní o, bó o ṣe ò jẹ ní, bó o jẹ ò mú ní, tó bá tún wá débẹ̀, òtútù á tún mú ẹ.
Ẹ̀yin ti gbé bẹ̀ dáadáa, ẹ̀rí lé ẹ̀rí ta.
Àrílé àríta, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So téèyàn bá ń lọ, ó better kéèyàn ti rò ó dáadáa kó tó lọ. Kò ń ṣe pé tó bá ti dé London, wàá kàn máa ṣàwó ńlẹ̀ ni, wàá kàn máa ká owó lórí igi. So òun la ṣe kọ orin jápa pé káwọn nǹkan rò dáadáa kó tó lọ. A dẹ̀ tún kọ orin yẹn náà fún àwọn ìjọba wa, àwọn tó ń ṣèlú, kán ṣe nǹkan táwọn aráàlú ń fẹ́, so that àwọn èèyàn ò ní máa jápa. Àjò dàbí ilé, ilé làbọ̀ síbi okùn. Bí èèyàn bá lọ sí anywhere in the world, ó fẹ́ padà sílé náà ni. Ṣùgbọ́n ilé tí èèyàn fẹ́ padà sí fẹ́ pé ní o, wọ́n kidnap o, ọ̀la o, iṣẹ́ ò lọ déédéé o, wọ́n tún ti fowó kówó epo o. Iná gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, òun ló jẹ́ káwọn máa ronú àti jápa. So bí ẹ ṣe wà nìyẹn.
Ẹ sà, entertainer ní of highest repute, tẹ lórúkọ dáadáa. Current situation tí Nigeria face so affect business yín?
Àjọ gbé Nàìjíríà, ó gbọ́dọ̀ affect. Tí èèyàn bá gbé Nàìjíríà tó bá ní kó affect òun, kó wá sọ bó ṣe ń ṣe tiẹ̀. Iṣẹ́ táwa ń ṣe, àmúnú àwọn èèyàn dùn ni. Ìgbà tí inú àwọn èèyàn bá dùn lọ́ múnú àwa náà dùn. So bínú àwọn èèyàn tó wà ń dùn ò bá ti dùn, ó ti dandan kí ó affect àwa táwa ń ṣiṣẹ́ táwa ń ṣe náà. So mo nígbàgbọ́ pé ẹ̀yin tẹ̀ ń béèrè ọ̀lọ́ mi gan, ó affect ẹ̀yin náà.
Bàbá, ìtọ́sílẹ̀ ni wọ́n ní àkójọpọ̀ àwọn Yorùbá leaders, pàápàá àwọn ọba aládé.
Ọba.
Lọ́tẹ̀ wá rí inú ibẹ̀ yẹn, message wò lẹ́ni kí láàrin wòye lẹ́yìn, kí ló ń mọ̀ràn fáwọn ọba aládé ilẹ̀ Yorùbá?
Well, ó dàbí pé a lọ ń bu ẹ̀kọ́ lókè, wọ́n níbi pẹlẹbẹ la ti mú ọ̀lẹ̀ jẹ. Gbogbo àwọn nǹkan tí à ń try láti yí padà, Ta fi pé àpò bó ṣe ń lọ yìí òkú ẹ kó rí bẹ́ẹ̀. Àti kindergarten, primary school ló yẹ kó ti máa gbìn sí àwọn èèyàn lọ́kàn pé àṣà ó yàtọ̀ sí ẹ̀sìn, ẹ̀sìn yàtọ̀ sí àṣà, because tí wọn ò bá ti jẹ́ kó yé àwọn èèyàn, wọ́n á máa da gbogbo adarú àti ṣàpà, wọ́n á da gbogbo ẹ̀ pọ̀. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ládéládé tí wọ́n wà ń bí lénìí àtàwọn tí ò sí ń bí, mo nígbàgbọ́ pé ọmọ Yorùbá náà ni wọ́n, Yorùbá ni wọ́n, wọ́n dẹ̀ mọ nǹkan tó ń jẹ́ àṣà, wọ́n mọ nǹkan tó ń jẹ́ ẹ̀sìn. Ṣùgbọ́n ẹni tó bá decide lọ́kàn tiẹ̀ tó ní ilé bàbá tòun ò dáa, ọ̀dẹ̀dẹ̀ bàbá tòun ò dáa, tí bàbá ẹlòmíì ló ń hùn, kí la bá pérò ẹni bẹ́ẹ̀, wọ́n á lọ́ máa lè ní Ọlọ́run má ṣe wá lọ́ máa lè. Àwọn tó mú ẹ̀sìn wá fún wa ní ilẹ̀ Yorùbá, àwọn ò sọ àṣà tí wọ́n nu àtẹ̀sìn kínní o, àtẹ̀sìn kejì tí wọ́n mú wá fún wa. Tẹ bá ti rí wọn, ẹ ti rí bọ́n ṣe múra pé òkè ìmúra tiwọn nílùú wọn nìyẹn, àṣà tiwọn nìyẹn. Nílùú tiwa, agbádá ní, bùbá ní, gbáríyẹ̀ ní, kẹ̀m̀bẹ̀ ní, so lóríṣiríṣi àṣà tiwa nílẹ̀ Yorùbá yìí, òun ló dáa jù. Àwọn tó jẹ́ òyìnbó pàápàá, wọ́n jókòó, wọ́n ṣe research lé lórí, wọ́n rí pé àṣà wa ó jinlẹ̀, because nínú àṣà wa ni a ti gbọ́ nǹkan tó ń jẹ́ ọmọlúwàbí, kéèyàn hùwà ọmọlúwàbí. Tí àwọn bá ti jẹ́ ọmọlúwàbí, ó ti kó gbogbo nǹkan, ó ti kó gbogbo ẹ̀ pọ̀, because tó bá jẹ́ ọmọlúwàbí, o ò ní fẹ́ hùwà burúkú sọ́mọ ẹnìkejì ẹ. Tó bá jẹ́ ọmọlúwàbí, ẹ tó yẹ kó bọ̀wọ̀ fún, wàá bọ̀wọ̀ fún. Tó bá jí láàárọ̀, nínú àṣà wa ní ìkíni wà. Tó bá rí àgbàlagbà, bí wàá ṣe kí àgbàlagbà ó yàtọ̀ sí bí wàá ṣe kí ẹgbẹ́ ẹ. So àwọn nǹkan tèmi rí pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilé nìyẹn. Mo dẹ̀ nígbàgbọ́ pé pẹ̀lú ìwọ̀nba tí èmi sọ yìí, tí àwọn èèyàn bá ń gbọ́.
Ẹ turn out yẹn sir, báwo lè rí turn out yẹn?
Well, àwọn èèyàn ń wá wọn lọ náà ni. So èmi ò lè sọ anything nípa turnout, because kí n tó dé, àwọn kan ti wá, wọ́n ti lọ. Nígbà tí tèmi náà dé, èmi náà tún lọ, àwọn kan sì tún wà nulẹ̀. So èmi ò lè sọ anything nípa turnout.
Bàbá, nípa iṣẹ́ tó gba ayé mọ̀ mọ́, òun náà ni orin jùjú.
Bẹ́ẹ̀.
Ìgbàgbọ́ àwọn èèyàn ni pé hip hop pé ó ti ń gbo jùjú mọ́lẹ̀. As a stakeholder nínú orin yẹn, kí ló bá lè sẹ́rí àti insinuation táwọn èèyàn sọ yìí?
Well, hip hop ó wá, ó sàní kílẹ̀ ń ṣe. A ní tiwa nílẹ̀ wa ń bí, ẹja gbé tiwa lárugẹ. Hip hop, àwọn ọmọ wa ti ń kọ, wọ́n dẹ̀ ti ń ṣe dáadáa káàkiri àgbáyé. Inú èmi ń dùn sí i. In fact, mo lọ́mọ tèmi náà tó ń kọ́, so mi ò lẹ́nìtìn against ẹ̀ rárá. Ṣùgbọ́n èyí tí a ti ń bá bọ̀ láti ilẹ̀ tó jẹ́ ti ìbílẹ̀ tiwa, jùjú ni o, fújì ni o, àpàlà ni o, wákà ni o, àwúrèbe ni o, sákàrà ni o, dùndún ni o, gbogbo irú àwọn orin bẹ́ẹ̀ yẹn, ẹ má jẹ́ kó parun, ẹ má jẹ́ kó parun, torí àwọn nǹkan àmúyangàn ti wà nílẹ̀ Yorùbá yìí nìyẹn. Nǹkan táwa lè máa fi múyangàn pé ọmọ Yorùbá ni mí. Orin tó ń kọ yẹn, ah, tí bàbá mi bá gbọ́ orin yìí, orí bàbá mi á wú. Oníjùjú, onífújì ló máa kọrin tó máa kí oríkì pé ah, ọmọ Ọ̀yọ́ Aláàfin leléyìí, ló máa kí délédélé, ah, ọmọ abẹ́ Olúmọ leléyìí. Jùjú àti fújì, àwúrèbe, àpàlà, àwọn tó jẹ́ orin tiwa yẹn, òun la máa fi kọrin tá máa fi kìyàn délédélé, tẹ máa gbọ́ oríkì ilé bàbá tó bíyàn tí ah ooo, tí bàbá mi bá tó pé bàbá mi wà ń bí ni, bàbá mi máa lọ gbé agbádá ẹtù, ó máa lọ gbé fún wọn ni. Bó ṣe wà tipẹ́tipẹ́ nìyẹn.
So what's about you, sir? Báyìí, what is new about
Ẹ Japa ní tẹ̀sí, báwo ni?
Japa, Japa.
Báwo ni acceptance?
Òun lórin tuntun tí Wálé Thompson ṣẹ̀ṣẹ̀ gbé jáde. So bí ó dẹ̀ ṣe jáde yẹn, ó wà lórí gbogbo social platform, lórí YouTube ni o, lórí Spotify ni o, Audiomack ni o, Boomplay ni o. So gbogbo platform tí àwọn èèyàn ti lè gbọ́ orin kan, download ẹ̀, gbogbo bẹ̀ ló wà.
Bàbá, ẹ kọ díẹ̀ bá.
Kò sí wàhálà.
Ẹ kọ díẹ̀ káwọn èèyàn gbọ́. Wọ́n lè mọ ibi tí mo wà sí.
Bọ̀bọ̀ dey shout, Naija don tire me o. Baby dey shout, Naija ti sú mi o. Everybody dey shout, Naija don tire us. Gbogbo èèyàn ló ń pariwo, Naija ti sú wa o. Japa, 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 everybody ló fẹ́ japa.
Thanks so much, sir.